Praise the Lord. Praise the Lord. Good afternoon, ladies and gentlemen, mommy and daddy, everyone in the house. I greet you. I welcome you to the house of the Lord. Welcome once again. Today we are going to be praying, and we are going to pray over our children, over our children. Today, our theme that we are discussing about, that is we are focusing our prayer about, is prayer of the parents, prayer of the parents, special prayers of the parents for their children, special prayers of the parents for their children. Interpretation in Yoruba is àdúrà òbí lórí àwọn ọmọ, àdúrà òbí lórí àwọn ọmọ. It's very, very important for parents to pray over their children, because if you do not pray over your children, your children will become prey to the enemies, to the world. And nobody prays that his children will become a prey to the enemies of this world. So therefore, our Bible verse for today that we are going to be looking at is in the book of Matthew chapter 13, verses 25 and 26. Matthew chapter 13, verses 25 and 26. What did it say? It says, "But while men slept, his enemy came and sowed tares amongst the wheat and went his way. But when the blade was sprung up and brought forth fruit, then appeared the tares also." So what's the scripture trying to tell us? It says in Yoruba, it says, nígbà tí àwọn ọmọ ènìyàn sùn, àwọn ọ̀tá wá, wọ́n wá gbin àlìkámà láàrin àwọn, wọ́n wá gbin èpò láàrin àwọn àlìkámà. So, oríṣiríṣi ọ̀nà ni àwọn ọ̀tá ló ń gbà ṣe iṣẹ́ ibi wọn nílé ayé àwọn ẹ̀dá. Àwọn ọ̀tá ò sinmi, àwọn ọ̀tá ò sùn, nítorí pé kí ni? Kí tọmọlàkejì wọn lè bàjẹ́. What I'm saying now, in the sense that our enemies are operating in diverse forms in order to succeed at their evil works, in order to put sorrow in the lives of their neighbors. Our enemies do not sleep, they do not rest, just to succeed at their wicked and demonic acts over the life of others. Now, do you know that the enemies, while the Son of Man slept, they were still awake, and they sneaked into the field of the Son of Man, and they sowed thorns amongst his wheat. They sowed thorns amongst his wheat. So why do they have to sow the thorns amongst the wheat of another person? What is their gain? What do they want to achieve? Are they fighting over the land? Or do they just want to destroy the land? But the answer is yes, they just want to destroy the land. They have nothing to gain. They have no reason. It's not like they are fighting over the land. All their intention is that they just want the man to be sorrowful. They want him to labor and labor in vain. At the end, when the man is expecting harvest, that all his harvest should tantamount to nothing, that they should not become big fruits, they should not become plenty for sales and for consumption. Now, this is what is happening in the life of every individual. There is no man in this world that will say he has no enemy. Even though we are trying to be good, we try to make peace around everybody in the world. But let me tell you something. Satan is our number one enemy. Satan, even your flesh is your number one enemy. When your flesh is weak, when you are so weak, and you are so weak and you allow your flesh to use you, then you will understand that your flesh is our number one enemy. So what are we saying here? When a parent give birth to a child, a father and a mother, when they give birth to a child, their joy begins to increase on that very day that they see the child alive and cry. In the world, now they say they have brought forth a newborn baby. They want to celebrate. They want to throw a party. Because why? They are already planning ahead for that child. They are already dreaming dreams for a brighter future concerning that child. Now, why is it that while the child is growing up and is trending on the path that you have set aside for him, you are spending your earnings, you are directing him, you are applying wisdom, applying knowledge, counsels the child just to make sure that the child succeed in life. And along the line, at a point in time, the enemies came and did what? They sowed thorn among the wheat. They sowed tares among the wheat. In the sense that in the life of the child, the enemies came and sneaked in. And then you began to notice some bad manifestation in the child. The child began to change one way or the other. At a point, the child began to develop some characters that is uncalled for. The child began to develop some habits that you cannot curb, that he himself has no control over. Then you begin to get tired of the child. You begin to get worried that what is going on? What has come over this child? What has come over this boy and this girl? What is all this problem? Why are you doing this? I've been telling you every day, don't do this, don't do this. You keep repeating the same thing. What is your problem? And you get tired, you get fed up. You have applied every techniques, you have applied every means that you know in order to curb that child, in order to correct the child, in order to chastise the child. You have done all you could. All that is left is for you to kill the child, but yet the child would not change. Now, the problem is that it is not the will of the child to continue to do that which you are correcting him or her for. It is the enemy that has sown tares amongst the wheat in the life of the child. The child represents a vineyard, a field where they plant wheat. Now, the enemies came and sowed tares amongst the wheat. The things that the child did not grow up with, it began to manifest. Now, what do we do in a situation like this? We pray. We pray to God to uproot all those tares, to uproot them completely from the lives of the child or from the life of the child. We pray to God to come and remove every seed of tares that the enemies has come to sow in the middle of the night in the lives of our children. So you have a great task ahead of you. You have a great responsibility. You parents, we need to pray. Today we are going to pray together concerning our children. Now, well, these are the areas we are going to focus our prayer on, and I'm going to reinterpret in Yoruba for those that do not understand English. Nígbà tí àwọn ọmọ ènìyàn sùn, àwọn ọ̀tá rẹ̀ wá, ó wá gbin àlìkámọ̀, ó wá gbin èpò láàrin àwọn àlìkámọ̀. So nǹkan tí Bíbélì yìí sọ fún wa, ẹsẹ̀ Bíbélì yìí sọ fún wa ni pé gbogbo àwọn ìṣòro tó dé bá àwọn ọmọ ẹ̀dá, gbogbo ìṣòro tó bẹ̀rẹ̀ sí ní gbórí yọ, tó bẹ̀rẹ̀ sí ní yọrí nílé ayé àwọn ọmọ, àgàgà àwọn ọmọ wa. Nígbà tí òbí bímọ tuntun sínú ayé, inú wọn dùn, wọ́n yọ̀ ṣẹ̀ṣẹ̀, wọ́n kómọ, wọ́n pẹran, wọ́n pèrò pé yes, àwọn bímọ, ọmọ yìí máa dirú, ọmọ yìí máa digba, ó máa jẹ́yàn láyé ẹ̀. Kò síbi tí ọ̀rọ̀ ròyìn dé pé àwọn ti bímọ tuntun. Ìgbà tí ọmọ náà ń dàgbà, wọ́n ń tọ́ sọ́nà, wọ́n ń fowó tọ́, wọ́n ń fóúnjẹ bọ́, wọ́n ń fọ̀rọ̀ Ọlọ́run bọ́, wọ́n ń darí ọ̀nà rẹ̀, wọ́n ń kọ́ ní ohun tó máa ṣe, ìgbésẹ̀ tó máa gbé, àwọn tó máa bá rìn, bó ṣe yẹ kó kàwé ẹ̀ déédéé, bó ṣe yẹ kó ṣe láàrin àwọn ènìyàn. Ṣùgbọ́n ìgbà tó dé àkókò kan, àwọn òbí bẹ̀rẹ̀ sí ní rí àwọn ìwà kan tí wọn ò bí mọ́ ọmọ yìí, tí ò fi kọ́ ọmọ yìí láti ilẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní jẹyọ nílé ayé àwọn ọmọ yìí. Àwọn ìwà ìpátá, ìwà ìpáǹle, àwọn àṣàkáṣà làwọn ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní kó. Òbí ti gbìyànjú gbogbo ọ̀nà tó lè gbà, ó ti gbìyànjú títí títí, ó ti sọ sọ sọ, ó ti sú, ó ti lù wọ́n, lù wọ́n, lù wọ́n. Èyí tó ti dàgbà nínú wọn gan, ó ti sọ sọ, ó ti gbé ìgbésẹ̀ oríṣiríṣi, gbé lọ bá oríṣi, gbé lọ síbí, gbé lọ ilé aláwo, gbé lọ ilé oníṣègùn, gbé lọ sọ́sibítù, gbé lọ sí gbogbo ẹ̀, pé ó máa yí padà, ọmọ yẹn ò yí padà. Ṣùgbọ́n kí nìdí? Ìdí ni pé ọ̀tá ti wá láàrin òru, ó ti gbin èpò láàrin àwọn àlìkámà sínú ayé àwọn ọmọ yìí. Àwọn ohun tí ọ̀tá ti gbìn ló ń jẹyọ táwọn òbí ń rí, tó ń bẹ̀rẹ̀ sí ní máa bájà, tó ń bá pò. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún yín, wákàtí àdúrà la wà, ẹ máa lanú, ẹ máa gbàdúrà sínú ayé àwọn ọmọ yín. Gbogbo àwọn èsokéso tí ọ̀tá ti gbìn sínú ayé wọn, tó bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí wọ́n máa ṣìwàwù, tó bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí wọ́n máa ṣìṣe láàrin àwùjọ, tó bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí wọ́n máa hùwàkiwà, tó bẹ̀rẹ̀ sí ní jẹ́ kí wọ́n máa kẹ́gbẹ́kẹ́gbẹ́, àwọn ọ̀nà tí ẹ ò fi kọ́ wọn, àwọn nǹkan tí ẹ fi lé wọn lọ́wọ́ tó bá lọ́wọ́ yín, Àwọn ìwà tí wọ́n bá lára yín tó bẹ̀rẹ̀ sí ní jẹ́ titi wọn, tó bẹ̀rẹ̀ sí ní jẹyọ nínú ayé wọn, ẹ máa gbà ládùúrà, Olúwa á fà tú, Olúwa á fà tú. Ní èní ẹ máa gbà ládùúrà. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ nǹkan kan, ó ní ẹrù àjàgà ẹrù kan tó wúwo tí ọ̀tá dìídì dì láti dì lé àwọn ọmọ ẹ̀dá lórí. Àwọn àjàgà ẹrù yìí, òun ni lára ẹ̀ ní ògùn olóró. We call them drugs in English. There are some loads, there are some burdens, heavy loads that the enemy, Satan, has already tied, and he has packaged them for the reason that he wants to place them upon the heads of the children of the Son of Men. Now, this load, this heavy load, part of these heavy loads are drugs, substances. Ní wákàtí kan ní ayé àwọn ẹ̀dá, a kàn déédéé ṣàìdédé rí i pé àwọn ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní mu igbó, wọ́n mu ògùn olóró, wọ́n mu oríṣiríṣi, wọ́n mu cocaine, wọ́n ń ṣe oríṣiríṣi codeine nǹkan kan. Wọ́n ní ìgbàlódé ni, wọ́n ní àṣà tuntun ni, wọ́n ní báwọn ṣe bá nìyẹn pé nǹkan tó ń rìn gan ni, nǹkan tó máa jẹ́ káwọn ṣafáfá ní jáfáfá nìyẹn. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún yín, àwọn èsokéso tí ọ̀tá ti gbìn nígbà tí wọ́n ń sùn tó wà lójú oorun, òun ló ń jẹyọ yẹn. Ẹ ti gbìyànjú títí tí bẹ́ ṣe máa kó wọn yọ, bẹ́ ṣe máa bọ́rí nínú àjàgà ẹrù tó wúwo yìí. Ẹ ti lo gbogbo ọgbọ́n tẹ ní, ẹ ti lo gbogbo agbára tẹ ní, ẹ ti gbé wọn lọ sí ilé aláwo, ilé oníṣègùn, ẹ ti gbé wọn lọ sí ọsibítù pé wọ́n lè jáwọ́, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ kíní yìí fẹ́ bà wọ́n láyé jẹ́. Ṣé máa wá pa wọ́n ni torí pé kíni? Torí ẹ fẹ́ kó jáwọ́ nínú ìwà páǹle yìí. Àwọn ilé ọmọ burúkú fẹ́kùn pajẹ. Ṣùgbọ́n ẹ jẹ́ n sọ fún yín, ìyípadà ti dé lónìí. Ìyípadà ti dé lónìí. Àwọn ọmọ náà ti gba ìtúsílẹ̀ ní òní. Àwọn ọmọ náà ti gba ìtúsílẹ̀ lónìí. Ṣùgbọ́n mo wá sọ fún yín lénìí pé ẹ máa la ẹnu yín, ẹ máa fi ẹnu yín ṣe àdúrà, ẹ máa tọrọ ohun tẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run ní èní ní wákàtí àti ọ̀wọ̀, Ọlọ́run á sì ṣe fún yín. Now, while part of the problems that the enemies has packaged, the burden, the heavy load that the enemy has packaged to place upon the lives of the children are drugs like weed, Indian hemp, cocaine, heroin, codeine, tramadol, Rohypnol, in order for them to be destroyed, in order for their destiny to be ruined, in order for them not to resort to anything good in life. The enemies are really taking time to sow this seed. He has packaged this load to place upon their lives, upon their destinies. Now, you have tried all possible means that you can. You've taken them to the hospitals. You've tried every means. You've taken them to the herbalist. You've put in your strength. You've beaten them. You've rebuked them. You've chastised them. You have chased them away from the house. Tell them never to return. But you cannot just take your eyes off them. Or you have to just bring them back, because why? They continue to rubbish your name and rubbish your image in the society. So what do you do? You will open your mouth now, because the time of solution is here. The hour of solution is here. You will open your mouth now and you begin to tell God what you want God to do for you in the lives of your children. What you want God to do for you in the lives of your children. The enemy wants to destroy the lives of your children. That is why he sowed tares amongst their wheat. He did not want them to resort to somebody in life. That is why he has afflicted them with such substances. Because why? Such substances, it only takes God to remove it from the lives of people. They cannot do it on their own. You cannot help them to come out of it. It is only God's intervention that can help them to come out of it. So you open your mouth and pray. The God that did it for me, the God that did it for my father in the Lord, Bishop Kadi Abiola Peller, the God that did it for me, Akinsanya Gideon Oluwatobiloba, that I am testifying today, and I'm also a vessel in the hands of God to uproot every tears that the enemies have sown amongst the wheat of the lives of every individual. The God that did it for me will surely do it for your children in the name of Jesus. So you parents, you have a responsibility. You have a responsibility. You have a very big task to take care of today. Now, these are our prayers. Now is the time for prayers. We have gone through the scripture. We have understood why we need to pray. So now we have to pray for our children. We have to pray for divine intervention. Now, First of all, in Yorùbá, ní Yorùbá, ní èdè Yorùbá, a máa gbàládùra torí pé ayé kò fẹ́ kí a rẹrù ká sọ̀. Ayé kò fẹ́ kí a rẹrù ká sọ̀. The world does not want us to successfully start and finish well. The world does not want us to successfully start up something and finish well. You know, we have given birth to the children is a starting point. They do not want the children to become somebody in life. They do not want them to be successful. They do not want them to become great. So wọn ò fẹ́ kí a sọ ẹrù ta ti rù. Wọn ò fẹ́ kí a parí ohun ta bẹ̀rẹ̀. Ayé kò fẹ́ kí a parí ohun ta ti bẹ̀rẹ̀. Wọn ò fẹ́ kí a rẹrù ká sọ̀. Ní ìyẹn ni pé a ti bímọ sínú ayé. Aráyé kò fẹ́ ká jẹun ọmọ, wọn ò fẹ́ káwọn ọmọ wa níláárí, wọn ò fẹ́ kó jẹ́yàn láyé wọn. So nídìí èyí, a máa gbàládùra, Olúwa, gbogbo ẹrù tí mo ti rù, bàbá, má bá mi sọ̀. Olúwa, gbogbo ẹrù tí mo ti rù, bàbá, bá mi sọ̀. Gbogbo ohun tí mo ti bẹ̀rẹ̀ nílé ayé àwọn ọmọ mi sí rere, gbogbo iṣẹ́ tí mo ti bẹ̀rẹ̀ nílé ayé àwọn ọmọ mi sí rere, Olúwa, jẹ́ kó yọrí sí rere, jẹ́ kó já sáyọ̀, jẹ́ kó já sáyọ̀, jẹ́ kí n lẹ́nu ọpẹ́ lórí àwọn ọmọ mi lórúkọ Jésù. Olúwa, bàbá, ìwọ ló lè ṣe é, ìwọ ló ti ṣe tàwọn tàtijọ́. Olúwa, àwọn ọmọ mi, mo fà wọ́n lé ọ lọ́wọ́. Olúwa, mo ti ìwọ ló bẹ̀rẹ̀ iṣẹ́ náà, kò ń ṣe mí. Èmi ò kàn gbà mí kí n tọ́ wọn ni. Olúwa bàbá, àwọn ọmọ tí mo ti bẹ̀rẹ̀ sí ní tọ́ yìí, Olúwa, lórúkọ Jésù, jẹ́ kó yọrí sí rere, jẹ́ kó yọrí sí rere, jẹ́ kí n jẹun ọmọ láyé mi, orúkọ Jésù. Bẹ̀rẹ̀ sí ní gbàládùra. Now in English, you are going to tell God, "Oh Lord, I have begun the works that you have sent me over the lives of the children. You are the father of these children. You are the father of all fathers. Oh Lord God, all the good work I have begun in the lives of these children, Father, shall result to something good, shall result to something great in the name of Jesus. My children shall succeed. My children shall prosper. My children shall become somebody in life. My children will make it. I will eat the fruit of my labor in the mighty name of Jesus." Open your mouth and pray. Father, in the name of Jesus, oh Lord God, I commit my children into your hand. Mo fà wọ́n mi lé ọ lọ́wọ́, bàbá. Olúwa, gbogbo ẹrù tí mo ti bẹ̀rẹ̀ sí ní gbé, all the loads I'm carrying right now, oh Lord, that which I've begun, all that works I've started that you have placed in my hand over the lives of my children. Bàbá, bá mi sọ, bàbá, bá mi sọ, bàbá, ṣe parí. Olúwa, oh Lord God, begin to finish it, oh Lord. I want you to perfect it. Father, perfect it, oh Lord. Help me to succeed over my children. Help me to succeed in raising godly and God-fearing children. In the name of Jesus, they shall be successful. They will prosper. They will make it in the mighty name of Jesus. Àwọn ọmọ mi, Olúwa, jẹ́ kó yọrí sí rere, bàbá, jẹ́ kó yọrí sí rere lórúkọ Jésù. In Jesus' name, our Lord, we pray. Lórúkọ Jésù Kristi ní a gbàdúrà. Now the second prayer is that, àdúrà kejì ni pé gbogbo ọ̀nà tí ayé ti fi ọmọ pọ́n ẹ lójú, gbogbo ọ̀nà tí ayé ti fi ọmọ pọ́n mi lójú, bàbá Olúwa, dìde láti gbè mí níjà. Bàbá, dìde láti gbè mí níjà. Gbogbo ọ̀nà tí ayé ti fi ọmọ pọ́n mi lójú, Olúwa, dìde láti gbè mí níjà. Every way at which the world has caused me to suffer unnecessary pain over my children, Oh Lord, arise and fight my battle for me. Oh Lord, arise and fight for me. Every way at which the world has caused me to suffer over unnecessary pain over my children, Father, fight my battle for me. Bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Open your mouth and pray. Father, in the name of Jesus, every way at which the world has caused me to suffer unnecessary pain over the lives of my children, Father, I pray this moment that you stand up and fight for me. Rise up, O Lord, and fight for me. Olúwa, gbogbo ọ̀nà tí ọ̀tá, Olúwa, tó ti gbà fi ọmọ pọ́n mi lójú, tó ti gbà fi ọmọ pọ́n mi lójú, Olúwa bàbá, dìde kó bẹ̀rẹ̀ sí ní jà fún mi. Bàbá, dìde láti jà fún mi. Olúwa, ní wákàtí, dìde láti jà fún mi lórúkọ Jésù. Bàbá, dìde láti jà fún mi. Olúwa, gbèjà mi jà. Bàbá, gbèjà mi jà. Bàbá, gbèjà mi jà. Olúwa, gbèjà mi jà. Bàbá, gbèjà mi jà lórí àwọn ọmọ. Bàbá, gbèjà mi jà. Ìjà yìí ò kí ń ṣe tèmi, ti ẹni Olúwa, torí ìwọ ló la àwọn ọmọ yìí, ìwọ ló fi wọ́n fún mi. Olúwa, nítorí ìdí èyí, dìde kó jà fún mi. Bàbá, dìde kó jà fún mi. Olúwa, dìde kó jà fún mi. Oh Lord, the battle is not mine, it is yours, oh Lord. Father, I pray this moment because you are the one that gave me these children. Oh Lord, I did not suddenly create them on my own. If you did not give them to me, how would they come to this world through me? Oh Lord, I pray, I'm only a caretaker over these children. Father, Stand up and fight my battle. Father, stand up and fight for me in Jesus' name. Upon the lives of these children, oh Lord, every way at which the enemy has caused me to suffer unnecessary pain, oh Lord, stand up and fight for me in the name of Jesus. For in Jesus' name, our Lord, we pray. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Àdúrà kẹta, the third prayer: àjàgà ẹrù tí aráyé ti dì lé ọmọ ẹ lórí, àjàgà ẹrù tí aráyé ti dì lé ọmọ mi lórí, oh Lord, a máa sọ fún Olúwa ní wákàtí yìí pé Olúwa, látòrí pé wọ́n fẹ́ fi sọ mí lẹ́nu, Olúwa sọ̀ kalẹ̀, Olúwa sọ̀ kalẹ̀ ní orúkọ Jésù. Jẹ́ ká tún gbọ́ àdúrà yẹn tó. Gbogbo àjàgà ẹrù tí aráyé ti dì lé ọmọ mi lórí láti fi sọ mí lẹ́nu, Olúwa, gbogbo àjàgà ẹrù tí aráyé ti dì lé ọmọ mi lórí o láti fi sú mi, Olúwa bàbá bẹ̀rẹ̀ sí ní sọ̀ wọ́n kalẹ̀, bàbá bẹ̀rẹ̀ sí ní sọ̀ wọ́n kalẹ̀, bàbá bẹ̀rẹ̀ sí ní sọ̀ wọ́n kalẹ̀. Every load, every load, oh Lord, every load that the enemy has packaged to place upon the lives of my children, oh Lord, I pray that you remove them in the name of Jesus. Father, remove them in Jesus' name. Every heavy load, every heavy load that the enemy, oh Lord, that has placed upon the lives of my children, oh Lord God, Father, take them off. Father, take them off. Father, take them off in the name of Jesus. They have done this in order to make me to weary. Oh Lord, they have done this in order for me to give up. Father, I pray that you begin to take them off in the name of Jesus. And line up, open your mouth and pray. Father, in Jesus' name. Olúwa, gbogbo àjàgà ẹrù, Olúwa, ẹrù tí ò kí ń ṣe táwọn ọmọ mi, táwọn ọ̀tá tó ti dì lé wọn lórí láti fi sú mi, Olúwa, láti fi jẹ mí níyà, bàbá bẹ̀rẹ̀ sí ní sọ, Olúwa sọ, Olúwa sọ. Àwọn tó lẹ́rù kó bẹ̀rẹ̀ sí ní forí wọn gbé, àwọn tó lẹ́rù kó bẹ̀rẹ̀ sí ní forí wọn gbé lórúkọ Jésù. Oh Lord, I pray every load, every heavy load, oh, every load that the enemy has packaged and placed upon the heads of my children, Father in heaven, I pray this moment that you begin to remove them. Father, remove them. Father, remove them. Father, remove them. Father, remove them. Oh Lord, do not cause me to suffer over the lives of these children for nothing. Oh Lord, do not cause me to suffer pain over the lives of these children. Father, so therefore, every load that the enemy has placed upon their lives, upon their heads, Father, remove them in the mighty name of Jesus, in the precious name of Jesus. For in Jesus' name, our Lord, we pray. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Now, àdúrà kẹrin, the fourth prayer, we are going to be telling God, nígbà tí ọmọ ènìyàn sùn, àwọn ọ̀tá wá láti gbin èpò láàrin àwọn àlìkámà. Nítorí náà, gbogbo èpò tí àwọn ọ̀tá ti gbìn tó ń bẹ, Olúwa, nínú ọgbà náà, bàbá fàtu, bàbá fàtu, bàbá fàtu, bàbá fàtu. Now while the son of men were asleep, the enemies came and sowed tares amongst their wheat. So therefore, Lord, every tares that the enemies have sown amongst the wheat, in the lives of my children, Father, every tares the enemies have sown in the lives of my children, Baba, begin to uproot them. Father, begin to uproot them. Lanu kó gbàdúrà, open your mouth and pray. Bàbá, lórúkọ Jésù, gbogbo èpò táwọn ọ̀tá ti gbìn láàrin àwọn sáàrin àwọn àlìkámà, Olúwa Ọlọ́run, bẹ̀rẹ̀ sí ní fàtu, bàbá bẹ̀rẹ̀ sí ní fàtu, bàbá fàtu ní ayé àwọn ọmọ mi. Olúwa fàtu, bàbá fàtu, Olúwa fàtu, tú wọn sílẹ̀, tú wọn sílẹ̀, bàbá fàtu kó tú wọn sílẹ̀ lórúkọ Jésù, bàbá fàtu kó tú wọn sílẹ̀ lórúkọ Jésù. Every tares that the enemy has sown amongst the wheat of my children, oh Lord, every tares that the enemies have sown amongst the wheat of my children, oh Lord, in the lives of my children, every tares the enemies have sown in order to cause them to suffer, in order to cause me pain, oh Lord, begin to uproot them. Father, uproot them. Father, uproot them. Father, uproot them in the name of Jesus. Oh Lord, uproot them. Father, uproot them. Father, uproot them in the precious name of Jesus, in the mighty name of Jesus. Baba, uproot them. Father, uproot them. They shall be there no more. I shall see them no more. I shall see them no more in the name of Jesus. For in Jesus' name, our Lord, we pray. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Now, àdúrà karùn-ún tá a fẹ́ gbà, the fifth prayer that we are going to pray today is that the hand of Satan in the lives of our children, the hands of Satan in the lives of our children should begin to wither, should begin to wither. Ọwọ́ ọ̀tá, ọwọ́ èṣù nílé ayé àwọn ọmọ wa, Olúwa jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbẹ, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbẹ. Ọwọ́ ọ̀tá, ọwọ́ èṣù nílé ayé àwọn ọmọ wa, Bàbá, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbẹ. Lanu ẹ kó gbàdúrà. Open your mouth and pray. Father, in the name of Jesus, oh Lord God Almighty, the hand of Satan, every hand of the enemies upon the life of my children, upon the lives of my children, oh Lord God, let them begin to wither. Let them begin to wither. Right this moment, Father, let them begin to wither in the mighty name of Jesus. The hand of the enemy, the hand of Satan upon the life of our children, oh Lord, let them begin to wither this moment in the name of Jesus. Father, let them begin to wither right this moment in the mighty name of Jesus. Bàbá, ọwọ́ ọ̀tá, ọwọ́ Sátánì lórí ayé àwọn ọmọ mi, lórí ayé gbogbo àwọn ọmọ pátá, Olúwa, gbogbo àwọn ọmọ wa, mo fà wọ́n lé ọ lọ́wọ́. Bàbá, ọwọ́ ọ̀tá láyé wọn, bàbá, bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbẹ. Olúwa, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbẹ. Olúwa, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbẹ lórúkọ Jésù. Olúwa, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbẹ lórúkọ Jésù. Jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbẹ ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Olúwa, gẹ́gẹ́ bí àṣẹ tó ti fi sí mi lẹ́nu, Olúwa, pé kí n máa sọ̀rọ̀ náà, ìwọ ó sì máa fàṣẹ sí láti ọ̀run wá. Olúwa, jẹ́ kí àwọn ọwọ́ ọ̀tá lórí ayé àwọn ọmọ wa, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbẹ, jẹ́ kó bẹ̀rẹ̀ sí ní gbẹ lórúkọ Jésù. Jésù Kristi Olúwa wa. In Jesus' name, our Lord, we pray. Amen. Now the sixth prayer, which is the final prayer that we'll be praying for today now, is that aráyé ti sọ wípé àwọn ọmọ rẹ kò lè jẹ́ ohunkóhun láyé. Ní wákàtí ọ̀wọ̀ yìí, mo pa láṣẹ ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àwọn ọmọ rẹ kí wọ́n gba ìtúsílẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe rere ní orúkọ Jésù. Àwọn aráyé, màá tún gbà, àwọn aráyé ti sọ wípé àwọn ọmọ rẹ wọn ò lè jẹ́ ohunkóhun láyé. Ní wákàtí àti ọ̀wọ̀ yìí, mo pa láṣẹ ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, àwọn ọmọ rẹ kí wọ́n gba ìtúsílẹ̀, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Now in English interpretation, the world, your enemies have said your children shall not result to somebody great in life. Your children will not prosper. Your children will not do good things in life. So therefore, right this moment, I decree by the power of God in me that your children are delivered. Your children are delivered. Let your children begin to prosper. Let them begin to do exploit. Let them begin to do great things and achieve great things in life. Open your mouth and pray. Lanu kó gbàdúrà. Decree upon the lives of your children. Decree. Open your mouth as a parent. The authority is in you. Àṣẹ náà lórí àwọn ọmọ rẹ, Olúwa ti fi fún ọ gẹ́gẹ́ bí òbí, gẹ́gẹ́ bí abiyamọ, according to the parents that deliver these children. Now begin to tell God what you want for these children. Lanu kó gbàdúrà ohun tó fẹ́ k'Ọlọ́run ṣe fún àwọn ọmọ yìí. Olúwa, lórúkọ Jésù, bàbá, àwọn ọ̀tá, àwọn aráyé, ó ti sọ pé àwọn ọmọ mi ọmọ lásán ni wọ́n. Ó ti sọ pé àwọn ọmọ mi pé ò lè jẹ́ nǹkan kan. Ó ti sọ pé àwọn ọmọ mi ò kí ló fẹ́ ṣe, ò lè ṣàṣeyọrí, ò lè ṣàṣeyege. Olúwa, nítorí ìdí èyí, bàbá, mo pa láṣẹ gẹ́gẹ́ bí àṣẹ tó ti fi fún mi láti ọ̀run wá nínú agbára náà. Olúwa bàbá, àwọn ọmọ mi, jẹ́ kó gba ìtúsílẹ̀. Bàbá, jẹ́ kó gba ìtúsílẹ̀. Olúwa, jẹ́ kó gba ìtúsílẹ̀. Káwọn ọmọ mi bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Káwọn ọmọ mi bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Káwọn ọmọ mi bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Olúwa, kó máa ní ìlọsíwájú, kọ́nà máa là fún wọn. Kó máa ní ìlọsíwájú, kọ́nà máa là fún wọn. Jẹ́ kó ṣe rere. Bàbá, jẹ́ kó ṣe rere. Olúwa, jẹ́ kó ṣe rere. Jẹ́ kó jẹ́ èèyàn láyé, èèyàn ńláńlá ní àwọn èèyàn ńláńlá ni a ti máa gbúròó wọn lórúkọ Jésù. Kó lókìkí, kó dirú, kó digba lórúkọ Jésù Kristi. Father in heaven, in the mighty name of Jesus, our enemies have said our children shall not result to somebody in life. They shall not result to somebody great in life. They shall not do exploit. They have said our children are ordinary children, that nobody shall know them, nobody shall recognize them, that they will not prosper. Oh Lord, so therefore, according to the power and the authority you have given to me as a parent over my children, oh Lord God, I decree by the power of God in me, Father, my children shall get deliverance. Let them be delivered now. Let them be delivered now. Our children, let them be delivered now in the name of Jesus. Oh Lord God, as they are being delivered right now, oh Lord, I pray they shall begin to do exploits in Jesus' name. They shall begin from this moment to do exploit. They will prosper. They will prosper. They will excel in the name of Jesus. They will excel. They will result to something good in life. They will become great in life. Amongst great people, their name shall be mentioned in the name of Jesus. Oh, Father, they will be recognized in the name of Jesus. They will succeed in the precious name of Jesus. They will live long. They will live a good old age. They will not live in suffering. Oh Lord, they will live, oh Lord, in the abundance of your blessings and your favor in the mighty name of Jesus. For in Jesus' name, our Lord, we pray. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà. Ẹ má gbàgbé, ẹ máa bá wa ká lọ tó bá di ọjọ́ Sunday. Tó bá di ọjọ́ Sunday, a tún máa ṣe ètò àdúrà míì. Ṣùgbọ́n kò ní jẹ́ àdúrà lórí àdúrà òbí lórí àwọn ọmọ. Tó bá di ọjọ́ Sunday, tó bá di aago 7:30. So ẹ máa retí lágbára Ọlọ́run, gbogbo àdúrà, gbogbo làálàá kòkó wa lórí àwọn ọmọ wa kò ní já sásán lórúkọ Jésù. Olúwa fi èrè síṣẹ́ wa lórí àwọn ọmọ wa lórúkọ Jésù. Mo wá pa á láṣẹ ní ayé ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ sì ń gbọ́ mi ní wákàtí àti ọ̀wọ̀ yìí. Gbogbo ohun tí ọmọ aráyé ti gbìn sínú ayé àwọn ọmọ rẹ tán ní kó máa ṣiṣẹ́ kiri, kó máa mú ògùn olóró kiri, kó máa mú gbó kiri, kó máa mú ìmukúmu kiri. Olúwa tó kó àwọn tó ti ṣíwájú, Olúwa tó kó wọn yọ, irú bí àwọn bàbá wa ní Olúwa, bàbá mi ní Olúwa, Bishop Abẹ́là Pẹ̀lá tó kó èmi náà yọ, èmi Akinsanya Gideon Olúwatóbilọ́ba, Olúwa bàbá bẹ̀rẹ̀ sí ní kó wọn yọ. Olúwa kó wọn yọ. Gbogbo èsókéso tó ti gbìn sínú ayé wọn, bàbá fàátú, Olúwa fàátú lórúkọ Jésù. Mo pa láṣẹ àwọn ọmọ ẹ gba ìtúsílẹ̀. Mo pa láṣẹ àwọn ọmọ ẹ gba ìtúsílẹ̀. Àwọn ọmọ ẹ gba ìgbàlà. Àwọn ọmọ ẹ gba ìgbàlà. Ọgbà ìwòsàn lórúkọ Jésù. Ọgbà ìwòsàn. Olúwa wò wọ́n sàn. Tómi ara, tẹ̀jẹ̀ ara. Olúwa wò wọ́n sàn lórúkọ Jésù. Gbogbo ọpọlọ wọn, Olúwa wò sàn lórúkọ Jésù. Lágbára ẹ̀jẹ̀ Jésù, lórúkọ Jésù, lágbára Olúwa wò wọ́n sàn lórúkọ Jésù. Láti ìsìn lọ, àwọn ọmọ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Láti ìsìn lọ, àwọn ọmọ ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Wọn kò ní mu ògùn olóró mọ́. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe rere lórúkọ Jésù. Lágbára ẹ̀jẹ̀ Jésù, ní orúkọ Jésù Kristi Olúwa wa ní a gbàdúrà. Àmín, àmín, àmín lórúkọ Jésù.